The Moniya-Iseyin Road is a link road between Ibadan, the Oyo State capital, and Okeogun area, which is the food basket of the state. 2 months ago, Governor Seyi Makinde awarded the road contract in order to hasten economic growth of the state and maximize agriculture. Our crew visited the road project to see the progress of work done so far. At the Moniya axis of the road, work is progressing on the culverts and line drainages. The heavy-duty construction vehicles were seen busy working on the road, with civil construction engineers giving necessary directives to the workers. Work is also ongoing at Molarere and other segments of the road now at various degrees of completion. Engineer Paul Sherman is the project manager, Cope Construction Company.
We are working on up to kilometer 40 out of 65. We are attacking 40 kilometer out of 65 and the job is ongoing. What I can say about this 40 kilometer where we are working right now, you have a part that is inside the town, okay? We are doing all the concrete work inside the town in a way to finish our concrete job before the rainy season. Okay, this is our target. We are trying to finish the maximum we can before the rainy season. And from the town, from the railway, going to kilometer 40, we are working all the earthwork job.
He thanked the people of the area for their cooperation, adding that the work will be completed within the time frame given by government. Meanwhile, the people have started feeling the impact of the work in the area.
A dúpẹ́ lọ́wọ́ gómìnà wa lọ́lá jùlọ Ṣèyí Mákindé. Wọ́n gbìyànjú fún wa púpọ̀ lórí títì, àmọ́ tá a fẹ́ kí wọ́n bá ṣe ni pé kójò tó dé, wọ́n ètò wa parí gbogbo àwọn kọ́tà wọn. Àwọn eruku sì ń pọ̀ ní àdúgbò. Wọ́n bá ké sáwọn òyìnbó yẹ kí wọ́n bá fi omi wọ́n lẹ̀ nítorí ọjà tá à ń tà.
A dúpẹ́ lọ́wọ́ ọlọ́lá jùlọ wa Ṣèyí Mákindé fún gbogbo ìyànjú tí wọ́n bá ṣe lórí ọ̀nà yìí. Ọwọ́ ẹnu ìgbà tó wá dé báyìí, a rí yẹ̀jú pé wọ́n gbìyànjú gidi gan ni, torí pé ọ̀nà ti wà mẹ́ẹ̀ ọjọ́ tó ti pẹ́ ni. Ọwọ́ ẹnu ìgbà tí ayé sì dọ́wọ́ lé náà, a rí pé iṣẹ́ òdùó. Àwa bẹ̀ wọ́n kí wọ́n dákun, wọ́n bá àwọn kọ̀ǹtàkítọ̀ tí wọ́n gbé fún, wọ́n sì bá a jáwọ́ sí i kó tó di pé òjò dé.
Mọ́níyà sí Ìsẹ́yìn, láti ọ̀nà Ìsẹ́yìn, wọ́n dẹ̀ bá wa ṣe ó neat. A fẹ́ kán tètè bá wa parí ẹ̀ o, káwa náà lè bá a mọ́ ta.
The 65-kilometer road was re-awarded to Cope Construction Company by Governor Seyi Makinde after revoking the contract with the former contractor to ease the pain of the people plying the road. The new contractor has 1 year time frame to complete the project. Abioye Ayorinde, BCOS News.